Iléeṣẹ́ wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV station lónìí. A fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáláyé, ẹ̀yin tí ẹ̀ ń fowó yín ra dátà láti subscribe sí iléeṣẹ́ Gbankanbi, láti wo fídíò wa lọ́lọ́kan òjọ̀kan. A gbàdúrà wípé Ọlọ́run yóò máa bùkún yín lára àti ní ẹ̀mí. Ibi tí ẹ ti mówó náà kókó ajẹnu ní wọbẹ̀. Ọlọ́run yóò máa pèsè fún yín lọ́nà ìyanu. Ẹ ṣé púpọ̀. Ẹ jẹ́ ká fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó máa wá fún wa lónìí. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV station lónìí. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fáwọn ìròyìn ìyálẹ̀ta mẹ́ta tó máa fún wa lónìí. Fuel subsidy removal. Ẹ̀yin ará ìlú, ẹ farabalẹ̀, kì í ṣe ní kíákíá ni a ó yọ ìrànwọ́ epo, Bọ́lá Ahmed Tinubu ló sọ bẹ́ẹ̀. Iléeṣẹ́ ètò ìròyìn fún Ààrẹ Tinubu ti ní àwọn ènìyàn sí ààrẹ gbọ́ lásìkò tó ń sọ̀rọ̀ nígbà tí wọ́n búra wọlé fún un ní. Iléeṣẹ́ náà ní kì í ṣe ohun tuntun ni pé wọ́n fẹ́ yọ owó ìrànwọ́ epo subsidy kúrò níbẹ̀ nítorí ìjọba tó kúrò lórí àlééfà ti gbé ìgbésẹ̀ lórí rẹ̀. Ní ọjọ́ Ajé ní ààrẹ ní àpò ìṣúná ti ọdún yìí kò fi ààyè sílẹ̀ fún ètò ìrànwọ́ epo subsidy, nítorí náà kò sí ohun tó ń jẹ́ fuel subsidy mọ́. Ní kété tí ààrẹ sọ ọ̀rọ̀ yìí tán ni àwọn ará ìlú bẹ̀rẹ̀ sí ní wọ́ lọ sí ilé epo láti lọ́ọ́ ra epo ní pàjáwìrì, eléyìí tó fa súnkẹrẹ-fàkẹrẹ ní àwọn ojú ọ̀nà tó fi mọ́ àwọn ilé epo. Àmọ́ ní àtẹ̀jáde tí wọ́n fi léde ni wọ́n ti ní kò sí ohun tó yẹ kó fa kí àwọn èèyàn máa lọ lọ́gọ̀ọ̀rọ̀ sí ilé epo nítorí ohun tó wà nílẹ̀ ni ààrẹ sọ̀rọ̀ lé lórí. Bákan náà ni wọ́n ní kì í ṣe nísinsìnyí ni ìrànwọ́ epo yóò kúrò lórí rẹ̀ ní kíákíá. Bákan náà ni wọ́n wàá ké sí àwọn ará ìlú pé níṣe ni Ààrẹ Tinubu sọ̀rọ̀ nípa ohun tó wà nílẹ̀ nítorí kò sí nínú ètò ìṣúná fún sáà yìí. Ààrẹ Buhari tó sọ̀rọ̀ nípa àwọn ohun tí yóò fi owó náà ṣe bíi ètò ìlera tó péye, ètò ẹ̀ka ìpèsè iṣẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìjọba Ààrẹ Tinubu fi kún un pé àwọn ìgbésẹ̀ yìí yóò mú ìrọ̀rùn bá àwọn ará ìlú. Wọ́n wáá rọ àwọn ará ìlú láti má ṣe ra epo bẹntiróòlù ní ọ̀wọ́ngógó tàbí ní ọ̀gọ̀ọ̀rọ̀.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.
D1 Property Consultant Limited fi àkókò yìí sọ fún gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ nídìí ilẹ̀ bíi 200 acres, 300 acres àbí 500 acres, tàbí tẹ́ nídìí ilé gbígbé bíi two bedroom flat, three bedroom flat, four bedroom duplex. Iléeṣẹ́ D1 Property Consultant Limited ní kí ẹ máa bọ̀ tàbí kí ẹ pè nọ́mbà ìbánisọ̀rọ̀ wọn 09070978362 tàbí kẹ́ ẹ pè WhatsApp nọ́mbà wọn 07059142449. Ẹ jẹ́ ká wo ilé tó wà nílẹ̀ fún títà níléeṣẹ́ D1 Property Consultant Limited.
NigerFlavor.com.
I love you. Somebody's in love, love. What's that? Yes, I'm in love now, now, now. I did my own, all of a sudden my body they do me. I love you. Seriously intimidating, my body calibrating. I need you. Even when you're wrong or right, I cannot be satisfied. I just wanna hold you tight and feel alright. Girl, I no regret. Even though every day we dey fight, girl, I still adore you. I still adore you. I appreciate. Since I set my eyes on you, yeah, you knock me out. You freak me out and you knock me out. Whenever, however, anyhow way you like me, give me, we gon' stay together forever. Our love is wide and free. Anytime, whenever, however, anyhow way you like me, give me, we gon' stay together forever. Stay together, fight together.
Love let me realize it. God created you specially for me, baby, baby, baby. And even you know I said, my love for you is so real, girl, not even maybe. Oh hey, you are the captain of me ship. Baby, when you a shower me, I love to peep. All the promises, yes, me I keep. The ring in your finger, my love is not cheap. Oh hey, yeah, you give me joy every day. Yeah, you make me happy every day. The other wrong and so me do me promise to the right. Girl, I hate it when we quarrel and we fight. Remember the cuddling at night. Forever in my arms, me I hold you so tight. Oh hey, yeah, you give me joy every day.
Every day.
Yeah, you make me happy every day.
Girl, I no regret. Even though every day we dey fight, girl, I still adore you. I still adore you. I appreciate. Since I set my eyes on